Yẹ kó jìyà lábẹ́ òfin, ohun tó bá lè gbà ó má fi lọ rẹ̀. Ẹ̀tọ́ mi lábẹ́ òfin lẹ́tọ̀ yóò. Ẹ̀tọ́ mi, ẹ̀tọ́ mi lábẹ́ òfin o. Ẹ̀tọ́ rẹ, agbára rẹ, ẹ̀tọ́ rẹ, nípín rẹ. Tó bá ti ṣẹ̀ sófin, kò yẹ kó jìyà lábẹ́ òfin. Ohun tó bá lè gbà ó má fi lọ rẹ̀. Ẹ̀tọ́ mi lábẹ́ òfin lẹ́tọ̀ yóò. Àwọn kan máa fìyà jẹ láìṣẹ̀ torí owó tán ní. Ilé ayé táwa yìí ló ti ń ṣẹlẹ̀. Ọ̀pọ̀ ló ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n tí wọ́n ń jìyà ìmọ̀ díẹ̀. Ọ̀pọ̀ ló ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n, lọ́gbà ẹ̀wọ̀n. Àní ìrọ́ tó ń jọ ní kọ́lọ́hún má jẹ́ ń pamọ́ mi. Ọlọ́run máa ṣọ́ mi, ìkà ń bẹ nínú ẹ̀dá o. Ọlọ́run máa ṣọ́ mi, ẹ̀dá ọmọ aráyé burú gan.
Ká bẹ̀rẹ̀.
Pralarg International. Ìṣọ̀kan gbogbo ayé la dúró fún.
Anthem wa ni.
Ẹ má fọkàwé yan, àyàtọ̀ sí wọn.
A sì máa change ẹ̀, mi ò fẹ́ ayàtọ̀ sí wọn yẹn, mi ò fẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni o. Wọ́n á jẹ́ kó mẹ́tọ́ rẹ̀ lábẹ́ òfin.
Ta ló yàtọ̀ sí?
Dídá sí gbọ́nmi sí omi òtó láwùjọ ènìyàn. Mímú àdínkù bá ìrọ́gẹ̀rẹ̀ lọ sí ọgbà ẹ̀wọ̀n ló jẹ wá lógún. Pralarg International. À ń ro àwọn ènìyàn tí ò rọ́wọ́ rí lágbára.
Ètò tí ẹ̀ ń gbọ́ ni láti ọ̀dọ̀ àjọ Pralarg International. Ǹjẹ́ kí ni àfojúsùn àjọ Pralarg International?
Mímú àdínkù bá ìrọ́gìrì lọ sí ọgbà ẹ̀wọ̀n òun ló jẹ wá lógún ní àjọ Pralarg International.
A tún yí ayé àwọn ẹlẹ́wọ̀n padà sọmọlúàbí.
Dídá sí gbọ́nmi sí omi òtó kò kẹ́yìn nínú iṣẹ́ wa.
Tó máa fi ẹ̀tọ́ yín dùn yín lọ́nà kọ̀nà, tàbí àwọn alágbára fi wọlá gbá yín lójú, tàbí àwọn atúrọ́tà bú èlùbọ́ sọ pé ibo lẹ máa gbà, kí lẹ máa ṣe, ẹ kàn sí àjọ Pralarg International ní àwọn àdírẹ́sì wọ̀nyí.
Ní gbogbo ibi tí ọwọ́jà àjọ Pralarg International dé, á kalẹ̀ sí ìpínlẹ̀ Ògùn ní ìlú Abẹ́òkúta. Ẹ kàn sí wa ní nọ́mbà 63 Old Owódé Road, ẹ̀gbẹ́ Macjob Grammar School. Ibẹ̀ ní àjọ Pralarg International wà ní Oníkólóbó ní ìlú Abẹ́òkúta. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ lè pè wá sí ní 08139073852. Lẹ́ẹ̀kan sí, 08139073852. Bákan náà ni a kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó ní Ìkẹjà. Ẹ kàn sí wa ní Block CK3, Bọ́lá Tinubu Market, beside Gowon Estate Police Station, Mọ́ṣáláṣí bus stop, Ìyànà Ìpájà ní Èkó. Níbẹ̀ ni àjọ Pralarg International wà. Ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08149778357. Lẹ́ẹ̀kan sí, 08149778357 tàbí 08168548434. Bákan náà ni a wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìlú Ìbàdàn. Ẹ kàn sí wa ní Block G, shop 11, 12, 13 and 14, Trade Fair Complex, Sango ní Expoyo. Ibẹ̀ ni a kalẹ̀ sí Samonda UI Road. Ibẹ̀ ni ẹ ti bèrè àjọ Pralarg International. Ẹ lè pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08166079653. Lẹ́ẹ̀kan sí, 08166079653. Bákan náà ni a wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní Òṣogbo. Ẹ kàn sí wa ní Favoured Emmanuel Plaza, beside Emmanuel Hospital, Zone 4, Òṣogbo ní Ọ̀ṣun State. Ẹ kàn sí wa níbẹ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08103560402. Lẹ́ẹ̀kan sí, 08103560402. Bákan náà ni a wà ní ìpínlẹ̀ Ondo. Ẹ kàn sí wa níbẹ̀ ní Trade Fair Complex, Ìgbàtòrò Road, opposite the Dome, Alágbàká ní Àkúrẹ́. Ibẹ̀ lẹ ti lè kàn sí àjọ Pralarg International lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08148308373. Lẹ́ẹ̀kan sí, 08148308373.
I welcome all of you back to our program today. How are you doing? My name is Pralijan Akinwumi Olayemi from Pralarg International. What is Pralarg International? Some people might be asking me, what is Pralarg International? Pralarg International is just an acronym. Our full name is Prisons Rehabilitation and Law Abiding Organization. The organization is registered in Nigeria under the CAC and is also registered as a charity organization here in US. And we have 501(3) certification. So some people might also, a lot of people have been asking me, so what are your scope of work? What do you do? How is this organization contributing to the people in your environment? I would tell them Pralarg International is a grassroots international organization. The major reason of coming out is to limit, if possible, eliminate the influx of people to prison. Why will people be going to prison? If we do, or if the government do what they needed to be done, and they consider that people have to leave, so then we will realize that there will be limits to the influx of people into prison. And I tell someone, I said, prison is not a home. And then if you allow people to go into prison, the process that made them to go to prison will also bring them out from the prison. So if you don't do the right thing, people will just go to prison to be wide, to know more about crime, and they will come back to the society and make the society live in hell. So that is the reason Pralarg is coming out. And we identify five categories of people in prison. People as a result of human rights abuse, they find themselves in prison. Some people go to prison as a result of lack of alternative dispute resolution. And then third one is lack of enlightenment. Most of us, when we were growing up in the school, they didn't really teach us basic things, basic knowledge in the law. We do things that negates the provision of the law. At the end of the day, the society will see us as committing crime. So we need to also do something to this enlightenment. And that's the basis, that's the reason you see me online today, and you always see me online. But I prefer Yoruba because Yoruba language goes down. Yes, it's not supposed to be so. Because this organization is not religious, not cultural, not political, not that partisan. So that means it cuts across the whole world. Especially English is a language that is our official language in Africa. Majority of countries in Africa, you understand. Even there are some people that their official language is French, they still end up understanding English because they teach them English in school. So we're supposed to adopt English as our language of discussion. But the reason I decided, well, àtilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde, that is why I started this program in Yoruba. And the more, then, based on our experience, we realized that the people finding, if you look at it, the majority population of people in prison are the local people, people that doesn't understand English, people that cannot read and write. So those people that can write, they still, I think they still, though most of them are still literate and illiterate. Yeah, where you went to school, you educated, you can speak, you can do the, but still you are still ignorant in these categories of discussion, in these perspectives. So that is why I always want to speak in Yoruba, so that our local people from Yoruba land, let's start from there. And before you know it, we can now, maybe somebody call me and say, ah, please. And a lot of people have been saying it on YouTube and you hear that, why don't you speak English? I don't understand what this guy is talking about. And people are contributing. That means what you're saying, I need it too. Yes, I know you need it. And I always want to also think about that. But for now, let's still continue our Scope of discussion in Yoruba language. And besides that, anytime I speak in Yoruba, I want to learn more. So, and our discussion today is based on the fact people don't understand Universal Declaration of Human Rights. Yes, it's a declaration, and so far 193 or 190 something countries all over the world have signed treaties with the United Nations. Yes, we know that. And we know that out of these people, they're trying to, this is still, it's still a toothless dog, because Universal Declaration of Human Rights is a document adopted and by United Nations General Assembly, and it enshrines the rights and freedom of all human beings. And then this thing is done and signed in Paris, in France, in 1948. We understand that. But there's a difference between fundamental human rights that has been entrenched in our constitution locally in Nigeria. So you can't simply say somebody violated your Universal Declaration of Human Rights and you say you want to seek redress in the court of law. That's not possible because it has not been taken into our constitution. So, but then, out of these 30 articles in this Declaration of Human Rights, in the Universal Declaration of Human Rights by the United Nations, Nigeria, so to say, because it's a treaty, it's a signatory, and it's a treaty, it's a part of the treaties, it's part of the nation with the. I thank God I didn't miss to this program. Thank you, Comrade Babalola. Now, because it's a part of a United Nations, they said, no, we can't simply just take all of these 30 articles into our constitution. Let's just take that major one we think that Nigeria can still at least give consent to in the constitution, so that by the time people will, these are the major things we can still entrench in our own constitution locally. And that's why the Nigeria now adopts between section chapter 2 and 4 of the 99 Constitution as amended in 2011. And we pick, you can see the number, the section from 33 to 44. So we want to be picking one of these things and discuss more about it. Now, let's go back to our Yoruba language. Ẹ káàbọ̀ jàre, ẹ̀yin èèyàn mi. Ẹ má bínú pé mo ti kọ́kọ́ sọ yẹn. Ẹ kò jẹ́ káwọn èèyàn bàbá mi sometimes ah, kí wáyé tó ṣe jẹ́ pé Yorùbá lásán ló kàn ń sọ. Mo dẹ̀ máa ń sọ pé mi ò gbóyìnbó ni, ẹ mọ̀. Ẹni bá gbóyìnbó ló lè máa sọ òyìnbó. And then mo dẹ̀ believe pé àti ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. So atótónu mi látàárọ̀ lórí fífi ẹ̀tọ́ ẹni ní àgbáyé àti ẹ̀tọ́ ènìyàn ní Nàìjíríà. Àmọ́ ní ọ̀pọ̀ ìgbà míì a ti máa rí, a ti máa gbọ́ pé Universal Declaration of Human Rights o, right mi ní àgbáyé. Kì í ṣe gbogbo right tá a ní gẹ́gẹ́ bí ènìyàn tí àwọn àjọ àgbáyé tá à ń pè United Nations tí wọ́n fi ọwọ́ sí, tí wọ́n gbé jáde gẹ́gẹ́ bí èèyàn. In fact, mo máa ń sọ fún èèyàn kan, mo máa ń sọ wípé human rights kì í ṣe òfin ló ṣẹ̀ṣẹ̀ fún wa. Ó ti wà ń bẹ, Ọlọ́run ló fún wa, wà nínú àwọn ìwé mímọ́, ìwé Bíbélì ní nǹkan kan ni pé ẹni tí Ọlọ́run dá, nǹkan tí ẹ ò lè dá, ẹ gbọ́dọ̀ gbẹ̀mí lẹ́nu ẹ̀. Wọ́n ní even Jesus Christ said, "Do unto others like you want others to do to you." Ìwọ ṣe sí ẹlòmíì. Tó bá yẹ pé bí a ṣe ṣe ní ilé ayé, bó ṣe bá yẹ pé bá a ṣe ń ṣe láyé ni Nàìjíríà, ilé ayé yìí á dàbí heaven ni. Pé ṣe sí mi gẹ́gẹ́ ọ máa ṣe sí ẹ gẹ́gẹ́ bí mo ṣe fẹ́ kí ẹlòmíì ṣe fún mi. Wọ́n ní ẹlòmíì á ní Apani kò kì í fẹ́ kí wọ́n mú idà kọjá ní ẹ̀yìn òun nítorí apààyàn lòun. Ó fẹ́ kéèyàn mú ẹ pé o tẹ̀ mú àdábọ̀ wẹ́, o ti mọ bó ṣe ń rí, kí ló dé tí wọ́n ṣe ń pààyàn? So nínú àwọn discussion tá a fẹ́ tún ṣe yìí lé ní èní, a kàn pick kan nínú àwọn human rights a ní bọ́ kó tó di pé a wá lọ sí gbogbo human rights, ó yẹ ká ṣàlàyé kí ni foundation human rights tá à ń sọ yìí. Nítorí ẹ̀mí sọ pé foundation human rights tá a ní, Ọlọ́run ni, Ọlọ́run ni, ọ̀rọ̀ ẹ̀ ni. Ó dẹ̀ wá lẹ́yìn World War kejì tó jẹ́ wípé kò ẹ mọ̀ tí ogun bá ti ṣẹlẹ̀, gbogbo èèyàn ló máa di alágbára. Ó wá di pé alágbára tó bá ti lè jẹun ta, àwọn tó kù wá máa sá kiri, wọ́n máa tẹ́ ìfẹ́ ẹ mọ̀ ìfẹ́ èèyàn ní ti ibi bí kókò dìde báyìí, kókò ní, "Ah, mo fẹ́ wọ́n ṣe máa gélé lọ́rùn gélé yìí, eléyìí tó mo fẹ́ máa orí èèyàn, mo fẹ́ máa tẹ̀ mọ́lẹ̀ ń sìn eléyìí." Wọ́n á kọ̀ tì mọ́lé wọ́n. Oríṣiríṣi ìfìyàjẹni ló wà ní gbogbo àgbáyé gbà yẹn. So nítorí ẹ̀ eléyìí tọ̀hún, ìlú báyìí, country báyìí, òun làwọn orílẹ̀-èdè fi ní, "Ah, ẹ jẹ́ ká wá òpin sí ọ̀rọ̀ yìí." Òun náà ṣe kóra wọn jọ ní wọ́n dẹ̀ ti máa ń sọ̀rọ̀ yẹn díẹ̀díẹ̀. Wọ́n ti ń sọ méjì mẹ́ta ní àwọn orílẹ̀-èdè kó tó di pé wọ́n ṣẹ̀ wá sọ, wọ́n á ṣe declaration, wọ́n á pè ní Universal Declaration of Human Rights. Inú àkíní yẹn náà ti wá mú International Human Rights Law jáde. Àtúnsọ̀rọ̀ lórí yẹn náà ní ìdákọ́ńkọ́ nígbà míì. Bọ́ gbogbo àwọn kíní yìí náà wá dúró, yẹ mọ̀ pé sovereign state ni gbogbo àwọn orílẹ̀-èdè lágbàáyé. Wọ́n dúró gẹ́gẹ́ bíi pé kì í ṣe ìwọ country ló máa wá control èmi, kì í ṣe èmi ti dá dúró, mo ti tójú bọ́. Ẹ mọ̀ kí ọmọ kékeré kó dàgbà títí kó wọ 18, kó wá ní, "Ah, mummy mi, mo ti dójú bọ́, at least bọ́tẹ̀ tó ń ṣiṣẹ́, mo ti ń dára mi feed, so ẹ lè sọ fún mi ṣe máa ṣe life mi." So àwọn countries tí wọ́n ti tójú bọ́ fúnra wọn tán nínú, ìwọ wà ní country títẹ̀, mi ò wá sọ fún ẹ bó ṣe máa ṣe tọ̀dọ̀ tẹ bí èmi ṣe fẹ́ ṣe ni. Bọ́n nígbà tó jẹ́ pé gbogbo wa la kóra wa jọ sí under human rights, àti ẹ̀ ti ní àwọn eight countries kan, mostly àwọn Islamic state, tí wọ́n ní náà ọ̀rọ̀ human rights yẹn kò bá tiwa mu, èmi ò mi ò mi ò mi ò sign pé rárá, mi ò sọ pé mi ò ṣe, ẹ ṣáà fi mí lẹ̀ for now. Àwọn bíi country bíi méjì inú wọn dà pé mi ò rántí, méjì ló sọ pé mi ò tiẹ̀ vote, bóyá kàn ṣe o àbí kàn má ṣe. So but nípa ti gbogbo àwọn other country, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ti Nàìjíríà. Nàìjíríà wá sọ yìí pé wá gbogbo nǹkan tẹ́ kó lọ yìí, ah, wípé gbogbo àwọn ọmọ, especially child rights ńgbà míì, àwọn mo ní gẹ́gẹ́ bí citizen, wọ́n gbọ́dọ̀ provide kíní fún mi, mo gbọ́dọ̀ rí lè ṣe bá, ah, eléyìí á le gan láti ṣe Nàìjíríà o, àìtí ìtọ́jú bọ́dá débi pé gbogbo wọn máa lọ sí court wọn against the government ni. Ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká mú ìwọ̀nba tá a lè mú yìí. So ìyẹn ni wọ́n á fi ṣẹ́rí. Ọ̀tọ̀ ní Universal Declaration of Human Rights, ó lágbára lóòótọ́, bọ̀ bí kí ẹ sọ pé ajá tí ò léyín kò lè bùyàn jẹ. So tí mi ò bá take care, kò sí nǹkan tí a lè ṣe fún mi. Tí mo bá take care, kò sí nǹkan tí mo lè ṣe fún mi. But ìyẹn náà bí tu akọ̀mọ́ máa pariwo, wọ́n fi ìyà jẹ ní, wọ́n fi ìyà jẹ ní àwọn àjọ àgbáyé náà ó fi ìyà jẹ wọ́n, wọ́n fi ìyà jẹ wọ́n, ọkọ̀ máa pariwo náà lẹ́yìn, kò sí nǹkan tó lè ṣe sí. Now, nígbà tó jẹ́ pé ìwọ ló di ọmọ ẹgbẹ́ mi, ìwọ federal government Nigeria, ó ti wá di ọmọ ẹgbẹ́ United Nations. Nǹkan tá a bá dẹ̀ ń ṣe ní United Nations, ó yẹ kó fara mọ́, ó yẹ kí ìwọ náà sọ wípé yá, mo fòǹtẹ̀lú, máa ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ association tí mo belong sí. Ìyẹn ni ayé Nàìjíríà ṣe wá dẹ́ o. Mi ò lè kó gbogbo òfin tẹ́ ẹ múlẹ̀, gbogbo ẹ̀kọ́ la máa mú. Ẹ jẹ́ ká mú láti eléyìí. Ó wá jẹ́ pé nínú òfin wa, àwọn wọn wá gbé wọlé, àwọn wọ́n dẹ̀ ti sọ pé House of Assembly, three tiers of government la ní. House of Assembly, assembly generally tó ń make a law. Executive, ìyẹn ni government. Ìkẹta ni court.
Now, assembly ló máa ń ṣe òfin. Executive á kà ó pé ó wà okay, á bòǹtẹ̀lù, á sign, ló bá dòfin. Kóòtù ló máa nínú nǹkan táwọn assembly sọ yìí, bí wọ́n ṣe sọ ní, so ìwọ ti tàfà sí nǹkan tí wọ́n sọ, ẹ̀ṣẹ̀ ni, ìjìyà ẹ̀ṣẹ̀ ni. Ìjìyà ẹ̀ṣẹ̀ méjì yìí wá pín sọ́nà méjì. Wọ́n lè ní ó yá, lọ sanwó ìtanràn. Ìyẹn ni kì í ṣe pé ó wà nínú pé ó dẹ́yẹ sí mi bí criminal code. Criminal code ní ẹ̀ṣẹ̀ téèyàn ṣẹ̀ tó máa ní lọ sọ́gbà ẹ̀wọ̀n. Civil case, òun ní ẹ̀ṣẹ̀ téèyàn ṣe ara ẹni tàbí tí gọ́ọ̀mẹ̀ntì ṣẹ̀yàn tó máa sọ pé yá, lọ sanwó ìtanràn. So ìgbà míì wà, èèyàn lè wá dẹ́ṣẹ̀ kan tó yẹ pé èèyàn lè fi civil láti fi gbowó ìtanràn tí kì í ṣe ọ̀rọ̀ tó máa ń lead sí ọ̀rọ̀ prison. Èèyàn lè fi irú ìbẹ̀yẹn náà, èèyàn lè fi gbé ọ̀rọ̀ yẹn. At the same time, kíyàn tó fi ọ̀rọ̀ òun lọ sẹ́wọ̀n, kíyàn tó fi gbé ǹdí. So àwọn cases míì wà bẹ́ẹ̀. Gbogbo àwọn cases yẹn la ṣe máa fọ́ sí wẹ́wẹ́wẹ́wẹ́. Now, ìgbà tí àwọn House of Assembly wá gbà pé okay, nínú gbogbo eléyìí, wo ni fẹ́ ní gọ́ọ̀mẹ̀ntì fẹ́ gbà nú ẹ̀, wá ní ẹ jẹ́ kí n gba àwọn nǹkan eléyìí. Ìyẹn ni wọ́n á pè ní fundamental human rights. Ṣe rí fundamental human rights, nǹkan tá a ṣe ń pè ní fundamental ni pé ó ti di òfin. So tí èèyàn kan bá ti violate right ẹ, ìwọ fúnra ara ẹ o lè wá gbé lọ sí high court ní under section 46 subsection 1 láti lọ jà fún ẹ̀tọ́ ẹ̀ ń bẹ̀ ìpè ẹ gbọ́ o, ẹni yìí ó ti tẹ ẹ̀tọ́ mi lójúmọ́lẹ̀, mo fẹ́ jẹ́ kí adájọ́ kó dájọ́ in my favour láti fún mi ní ìtàn, láti dájọ́ fún, láti fún mi ní owó ìtanràn. Now, kíní yìí wá di pé ní ọ̀pọ̀ ìgbà tá a ti mọ̀ àwọn tó ń violate right èèyàn, ìyẹn ló ṣe pé ìwọ gan náà gbọ́dọ̀ dúró gidi gbà. So má sọ wípé ẹ já gbà bẹ́ẹ̀, because tó bá ti fẹ́ wàhálà, wàhálà ṣe ẹ́, ó ti yé yín. So nítorí ẹ̀ ló ṣe pé ọlọ́pàá á violate right ẹ̀, federal government fúnra rẹ̀ á violate right ẹ̀, èèyàn fúnra rẹ̀ á violate, àwọn ọ̀rẹ́ èèyàn tájọ ríra wa á violate right ara wa. Tó bá wá dé, tá bá wá ń fa right ẹ̀, tá à ń fa, tá à ń fa, ẹni tá a fi tó fìyà jẹ wá yìí, ó lè má tẹ̀ ní nǹkan ṣe, kò tẹ̀ ní fẹ́ ṣe nǹkan kan. Àwa fúnra la máa wò pé right, mo ready àti jà fún ẹ̀tọ́ mi, kí n lè gbé ẹni yẹn lọ sí ilé ẹjọ́. Ìgbà yẹn, after ọ̀rẹ́yìn ni adájọ́ ṣẹ̀ máa dájọ́ pé ah no, ó violate right ẹ̀ lóòótọ́. Àìmọye government officials, àìmọye ọlọ́pàá, àìmọye ara wa tá à ń violate right wa lójoojúmọ́, tí kò dẹ̀ tí kò tí kò ẹni tó violate right èèyàn gan kò ṣe nǹkan kan, ẹni tó ń violate right náà kò ṣe nǹkan kan. Á ní kò sí òfin, kò sí nǹkan kan. No, kì í ṣe pé kò sí, ìwọ ló béèrè fún níbi tó yẹ kó o ti béèrè fún. Tó máa ti violate right ẹ̀, ìwọ náà ní ọ̀pọ̀ ìgbà míì, nǹkan tó máa ń jẹ́ kó rí bẹ́ẹ̀ ni pé kò ń sówó, because tó máa ti violate right ẹ̀, the next thing ni pé ó yá, initiate ẹ̀ ní court. Kàkó ìbàjẹ́ ọdún kan la fẹ́ fi ṣe, ìbàdàn ní méjì, at the end of the day àáfà. So á dẹ̀ fún wa lówó tọrùn. So normal ṣe bẹ́ẹ̀. Àti then nínú àwọn right tó ń violate yìí náà, a tún lè process ẹ̀ ní court o fún for criminal offence. Ìyẹn mo sọ pé àti civil right àti criminal offence, ó lè wà nínú ìṣẹ̀lẹ̀ kan ṣo tó ṣẹlẹ̀. So ó wá wà lórí ìwọ tó bá dúró gidigba tó wí pé no, àní lè sẹ̀, mo gbọ́dọ̀ jà fún ẹ̀tọ́ mi. Another one tí mo tún wá fẹ́ sọ fún wa ni pé most people á ní, "I know my rights, I know my rights." Mo ti bá lọ́ọ̀yà kan sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ọmọ tó bí tó ní òun kọ́ lòun bímọ. Mo sì máa mú case ẹ̀ náà wá. Ajọ́ ń sọ̀rọ̀ ní "I know my rights." Èwo nínú sáà á jẹ́ pé ẹ kàn mi ò mọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí o. Nítorí ẹ̀ lèmi tí máa bá ọlọ́pàá sọ̀rọ̀, mi ò ní sọ fọlọ́pàá yìí pé "I know my rights." Mi ò ní sọ bẹ́ẹ̀. Máa sọ èyíkéyìí tó wà nínú àwọn right tó ń violate lọ́dọ̀ mi. Òun lè á mọ̀ yìí pé ah, ẹni yìí mọ nǹkan tó ń sọ. Bí ó mọ̀ tẹ́lẹ̀, òun náà á mọ̀ pé nǹkan tó ń ṣe ìṣe òun lè tó bá jẹ́ ẹni mímọ̀, á tún á gbé sórí pé Ṣé lóòótọ́ ni mo ti violate right ẹni? Ẹlòmíì ò tiẹ̀ mọ right tóun ní. A kàn máa ní, "I know my right." So nítorí ẹ̀, ẹ̀yin Pralagians, ẹ yé máa sọ wípé "I know my right." Ẹ lọ wọnú right yín, èwo leléyìí jẹ mọ́? No, you are violating my right of privacy. Irú yẹn, mo ní ẹ̀tọ́ sí ìgbé ayé ìkọ̀kọ̀ mi, privacy mi. So tá a bá ń sọ̀rọ̀ nípa human rights, lóòótọ́, human rights is not absolute. Our rights are not absolute. Kí ni mo mean pẹ̀lú yẹn? Ẹ jẹ́ n fọ́ sí wẹ́rẹ́. Right tí mo ní kì í ṣe pé ó tóbi gan-an tó jẹ́ wípé mo lè lò ó to the end of time. Tí n bá ní okay, jẹ́ tí wọ́n á tún gé sí wẹ́wẹ́. Tí n bá ní mo ní right, nínú right wa, a ní right to obtain landed property. Mo ní ẹ̀tọ́ láti ra ilẹ̀ àbí ra ilé tí kò ṣeé gbé rìn ní any part of Nigeria, even not even Universal Declaration of Human Rights. Talk more of ó cut across bí a culture ní ẹ, colour ní ẹ, culture ní ẹ, background ẹni, religion ẹni, anywhere tó bá dé ní gbogbo àgbáyé yìí, kó hùwà, kó live gẹ́gẹ́ bí èèyàn. But you just take cognizance of their local law, tó bá ti commit crime, you can live anywhere in the world. That is the right. Now, kí mi wá sọ pé mo ní right, kí wá ní mo ní absolute right, níbi tí mo ti wá lè sọ pé mo ní gbogbo ẹ̀tọ́ láti kọ́lé, kí n wá lọ sí orí ilẹ̀ onílẹ̀, kí n wá lọ kọ́lé sí irú yẹn, mo ti tàfà sí òfin ẹ̀tọ́ ẹlòmíì. Ìyẹn là ń ṣe sọ wípé your rights are not absolute. Ó tó stage kan tí èèyàn máa ń lose right ẹ̀. Agbára tó ní lórí ẹ̀tọ́ kò fún ẹ, kì í ṣe pé ò lè lose ẹ̀. Ẹ wò, for example, ní inú Universal Declaration of Human Rights, a ní right kan tí wọ́n ń pè ní right to life. Ìyẹn ni the first one nínú àwọn right wa ní chapter 4 of the 1999 Constitution. Ó ní mo ní ẹ̀tọ́ láti wà láàyè, mo ní ẹ̀tọ́ láti wà ní ààyè. Now, ó ní ẹ̀tọ́ láti wà láàyè, but ẹ̀tọ́ yìí tó yẹ kó tó ní láti wà láàyè, ó lè lose ẹ̀. Ìyẹn náà ṣe sọ pé it's not absolute. Ó lè lose ẹ̀tọ́ yẹn tó ní kó wà láàyè. A lè rí yẹn ní section 33, eh? Section 33, chapter 4 of the 99 Constitution. Ó yẹ kó wà láàyè lóòótọ́, kò sẹ́ni tó dispute ẹ̀, but ìwọ gọ́gọ́ fúnra rẹ̀, ibi tó ti lè lose ẹ̀ ní, ó wá lọ pààyàn, wọ́n wá gbé ẹ lọ sílé ẹjọ́. Ilé ẹjọ́ tó ní ààyè, tó ní agbára, tó ní ẹ̀tọ́, tó fún ní agbára láti dájọ́, ó wá sọ fún ẹ pé right tó ní òun níyẹn tẹ́ tí wọ́n ní láti wà láàyè o, ò ní sí láàyè mọ́, adájọ́ ikú fún ẹ. Èèyàn lè lose ẹ̀ báyẹn. Ìmíì wà, nítorí ẹ̀ tá bá ń rò dáadáa, tá bá ní a ní right láti wà láàyè, a dẹ̀ ní right láti protest àbí láti ṣe rally. Òfin yẹn tún wá sọ ń bẹ̀ pé ó lè lose ẹ o nígbà tó bá lọ ń da ba nǹkan ìjọba jẹ́, tó ń sunlé àwọn nǹkan àlùmọ́, tó bẹ̀rẹ̀ sí í sún ìjọba through àwọn agents wọn, which is ọlọ́pàá àbí àwọn SS, àbí wọ́n lè gbé ìbọn báyìí kán dẹ̀ yìn fún ẹ gbà. Bọ̀ àwọn náà yẹn, wọ́n tún ní nínú inú ọ̀rọ̀ wọn, nínú òfin wọn, wọ́n sọ fún yín pé gbogbo ìbọn tó bá gbé sókè láti yìn báyìí o, o gbọ́dọ̀ yìn láti pààyàn o, gbọ́dọ̀ yìn bóyá ẹsẹ̀, just láti incapacitate ẹni yẹn kó má bàa continue nǹkan tó ń ṣe mọ́. So, but ìgbà tó ń bá ní ẹjọ́ náà ni wọ́n ń sọ, ẹjọ́ là ń kọ́. Nígbà tó bá dé ilé ẹjọ́ ní àmì ò ní mind láti pa, ó ń ba nǹkan àlùmọ́nì ìjọba jẹ́, kò dẹ̀ sí ọ̀nà tí mo lè fi dá dúró. Mo wá ní kí n yìnbọn sí ẹsẹ̀ àbí apá ẹ̀ yẹn. Bí mo ṣe yìnbọn, ìbọn yẹn kò bá lára ni, bó ṣe lọ bá lọ́kàn, bó ṣe kú nìyẹn. Wọ́n á dájọ́ máa lọ láyọ̀ àtàlàáfíà fún un.
Ìtorí ẹ̀ ṣe rí àwọn nípa ìlú, ó yẹ ká máa fọ́ sí wẹ́wẹ́wẹ́wẹ́ káwọn èèyàn understand dáadáa, so that nígbà tá a bá ní a fẹ́ lọ ṣe báyìí, ká mọ̀ yìí pé ẹ̀tọ́ tí mo ní, láàárín ìṣẹ́jú 2 3 mo lè lose ẹ̀tọ́ yẹn tí kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀. So ìyẹn ó pẹ̀lú nǹkan tí a fẹ́ sọ. So nǹkan tí mò ń sọ ni pé right wa, a ní right lóòótọ́, but a lè pàdánù àwọn right yìí. Ẹ jẹ́ tún ṣe ìmíì fún yín. Wọ́n ti mú ẹ gẹ́gẹ́ bí àwọn amòfin, wọ́n ti mú ẹ gẹ́gẹ́ bí pé àwọn mú ẹ fún ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ tí wọ́n fura sí ẹ yìí, wọ́n ò tí ì sọ pé o ṣẹ̀ o, but wọ́n náà wọ́n fura sí ẹ pé o dẹ́ṣẹ̀ báyìí. Ẹ̀ṣẹ̀ yìí a dẹ̀ rí gẹ́gẹ́ pé ẹ̀ṣẹ̀ tí ó lè já sí, tó lè fi condemn ẹ to death. Bí for example, àfúrásì ni ẹ pé o lọ digunjalè, wọ́n dẹ̀ wá mú ẹ pé a mú ẹ gẹ́gẹ́ bí ẹni tó lọ digunjalè ń jẹta. Àwọn kọ́ ló dájọ́, wọn ò tí ì dájọ́ pé adigunjalè ni ẹ, wọ́n ní àwọn mú ẹ gẹ́gẹ́ bí afurasí. Náà òfin wá sọ fún wọn wípé ẹni tẹ́ ẹ mú gẹ́gẹ́ bí afurasí, afurasí ni, ẹ máa gbé wá sí court, ẹ máa wá sọ ìdí tẹ́ ẹ fi fura sí i. Àwa máa wá rí i pé lóòótọ́ ó dẹ́ṣẹ̀ yẹn káwa tó wá dájọ́ fún un, which is bóyá ẹjọ́ ikú tàbí ẹ̀sùn gbére. Ibi tẹ́ ti wá fẹ́ fún àwọn ọlọ́pàá ní ọ̀rọ̀ sọ lélẹ̀ ó wá, nítorí ẹ̀ náà ṣe máa ń parọ́ mọ́ àwọn ẹlòmíì nígbà tán bá yìnbọn fún un tí òkú ò dẹ̀ sí ń bẹ̀ láti rojọ́ pé kò rí bẹ́ẹ̀. Tó bá rí pé lágbájá àwọn fẹ́ pa, bí àwọn tẹ̀ ti gba ẹrù ẹ̀ àbí nǹkan kan wọ́n tiẹ̀ fẹ́ pa. Now á kàn di òru báyìí, wọ́n á dẹ̀ mú jáde, wọ́n á pa. Ní ìgbà míì wọ́n ń ṣe bẹ́ẹ̀. Now kí ni wọ́n máa wá ẹni tó lọ pa yìí, kí ni wọ́n wá lọ ń sọ fún ìjọba? Kí ni wọ́n máa sọ fún àwọn ọ̀gá wọn? Kí ni wọ́n fẹ́ sọ l'Àbújá ìdí tí ó ẹni yìí fi kú sínú àgọ́ wọn? Ẹ mọ nǹkan tó máa ń sọ. Wọ́n á sọ wípé ok, ṣé ẹ ti ṣe kọ́mẹ́, ẹ ti ṣé nǹkan tẹ́ ẹ sọ nìyẹn ni. So nígbà tó ń bá fẹ́ ṣe bẹ́ẹ̀, nǹkan tó máa wá sọ fún, tó máa kọ sínú report ni pé afurasí yìí, ẹ̀sùn apànìyàn, ẹ̀sùn adigunjalè, àwọn ẹ̀sùn ńláńlá yẹn òun la mú fún. Ó wá gbìyànjú àti sá lọ. Òfin dẹ̀ ti sọ níbẹ̀ yìí pé ẹni àfurasí tó yẹ pé ẹ̀sùn ẹ̀ ẹ̀sùn tó tóbi ni, tí ó bá fẹ́ sá lọ tàbí tí ó ń sá lọ, tí ẹ dẹ̀ wá ọ̀nà láti mú ẹni tí ẹ rí mú, ẹ ní àǹfààní àti yìnbọn sí i. So irú nǹkan báyìí náà máa ń kọ. So nítorí ẹ̀, tó bá di ọ̀la tí ọlọ́pàá bá wá sọ́dọ̀ yín pé àwọn mú yín fún nǹkan kan, ẹ má ṣe wàhálà, ẹ má ṣe kinní, ẹ tẹ̀lé wọn. Ìṣe ní kẹ́ẹ̀tì gbogbo nǹkan tá a kọ ẹ̀yin Pralagians inú induction booklet wa, gbogbo bá a ṣe sọ wípé kí irú nǹkan bẹ́ẹ̀ tó wáyé, àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe lélẹ̀, kẹ́ ẹ ti gbé kalẹ̀ lélẹ̀. Nígbà tí wọ́n bá mú wá wá tó máa náà fẹ́ mú yín fún under arrest, àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe lélẹ̀. Nígbà tẹ́ bá débẹ̀ tán, àwọn nǹkan tẹ́ gbogbo yẹn, ọkàn mi balẹ̀ lórí yín sìn pé ẹ ti mọ nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀. So á easy fún àwa àbí any human rights àbí lọ́ọ̀yà kan, any lawyer tẹ́ bá fẹ́ pè lẹ́ni anywhere, á easy fún láti jà fún yín. But tẹ́ ẹ̀ bá ṣe, tẹ́ ẹ̀ bá ti ṣe àwọn kinní yìí sílẹ̀, kẹ́ lọ gbé asad gan, at the end of it á condemn yín. Á tún padà wá báyìí pé ẹ jẹ́ ká appeal, iṣẹ́ tiẹ̀ ni adóhùn ṣáà máa ṣe. Ẹlòmíì, àìmọye ẹlòmíì tó yẹ pé ọ̀ǹtì tó bá ṣẹ̀ dé Supreme Court ló ṣẹ̀ máa lọ wá nǹkan kan, bóyá bí àwọn agbófinró náà ṣe mistake kékeré, mistake yẹn ló kàn máa ló máa dúró lé lórí. Mo ti rí case kan téèyàn kan ṣe, alibi lásán ni wọ́n ṣẹ̀ lọ lò ní high court lẹ́yìn tẹ́ni ti wà ní ọgbà ẹ̀wọ̀n ní death row, pé ẹni yìí ó ti wà ní a máa pa wọn, kò tí gọ́ọ̀mẹ̀ntì kò tí sign pé ó yá ẹ lọ pa ni. Ó dẹ̀ ti wà ń bẹ̀ for almost 12 years tí wọ́n fi ń ṣe legal kínní battle yìí kó tó di pé Supreme Court ṣẹ̀ wá ní kó máa lọ. Kí ni Supreme Court yẹn wá lọ wò? Wọ́n lọ wo alibi. Alibi in the sense that ìgbà tí ẹ sọ pé mò ń jalè ní aago 2 ní Iléṣà yìí, nínú Irú statement tí mo kọ fún yín pé time tẹ pè yìí níjọ́ Saturday láago 12 tẹ sọ yìí, ní ọjọ́ yẹn gangan mò ń lo ATM ní Èkó tí mo fi gba owó jáde. Ní time tẹ sọ yìí, mo wà ní bank. Time tẹ sọ yẹn, mo wà lọ́dọ̀ àwọn kan. Time tẹ sọ yẹn, èmi àtẹnìkan tẹ̀ sì jà tá wà ní police station. That's alibi, pé time tẹ sọ pé mo wà níbí, ibi báyìí mo wà. So ọlọ́pàá yẹn kò wá lọ síbẹ̀ lọ confirm wípé ṣé lóòótọ́ ló wà níbẹ̀ kó tó di pé wọ́n á gbé lọ sí court, wọ́n ṣe gbọ́ ẹ̀, wọ́n fi condemn ẹ̀. So Supreme Court wá nínú ọlọ́pàá tó ṣiṣẹ́ IPO yẹn, ṣé o lọ confirm? Wọ́n dẹ̀ ti wà nínú ọ̀rọ̀ wọn pé kò lọ confirm alibi ẹni yẹn wípé time tẹ ní fẹ̀sùn kàn mí, tẹ ní mò ń jalè ń bí, ibi báyìí mo wà. Ó wá yẹ kí ọlọ́pàá lọ sí ibẹ̀ kó lọ confirm pé ṣé lóòótọ́ lẹni yìí wà ń bẹ̀. Tó bá ti wá confirm, táwọn yẹn bá ní rárá, kò sí ń bẹ̀, ló ṣẹ̀ ti ṣiṣẹ́ pé ìyẹn ni law ní court, ẹni lọ́ọ̀yà yẹn ṣẹ̀ lọ lò ní high court lẹ́yìn tó ti wọ́n ṣẹ̀ wá dálẹ̀ pé máa lọ láyà àti àlàáfíà. Tí kò bá ṣe yẹn ni adájọ́ ní court, ní Supreme Court, á tún fi òfin lò pé yá, ó dẹ́ṣẹ̀ ẹ lóòótọ́, ẹ lọ pa. So ìyẹn la ṣe sọ wípé ẹ̀yin Pralagians tẹ̀ ń join wá, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín torí Ọlọ́run, magazine yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá mi kà á. Èèyàn máa ń pọn mí lẹ̀ ẹ, kì í ṣe ìgbà tó bá ṣẹlẹ̀ lẹ́yìn ṣe máa sáré pé o kò mọ gbogbo nǹkan. Ẹlòmíì, nǹkan kínkínní báyìí ló yẹ kó mọ̀ tó dẹ̀ máa save ẹ̀. Please, ẹ lè fi owó ròyìn kó má kọ yín lójú. Ẹ jọ̀ọ́, tẹ bá san owó tẹ di member, mi ò kàn déédéé fẹ́ gbowó lọ́wọ́ yín for life. Ẹ lè má tẹ̀ wá nídẹ̀ẹ́, but tẹ bá lọ nídẹ̀ẹ́ ńkọ́? Ẹ jọ̀ọ́, à ń náwó, à ń ṣe gbogbo ẹ̀. Yes, ẹ náwó, kì í ṣe owó yẹn ló wà important jù. So I need owó ní Pralag, but kí ni essence pé mo gbowó lọ́wọ́ yín, ẹ di member, wàhálà wá ṣẹlẹ̀, Pralag ò tún lè, ó tún wà helpless láti help yín? I don't want that. I would rather return your membership fees than kí ìyẹn ṣẹlẹ̀. Please, ẹ̀bẹ̀ tí mo bẹ̀ yín ni, ẹ bá ka magazine wa, ẹ kà ní ẹ wò, ẹ wò, believe pé ah, life mi wà nínú magazine yìí, òun ni kẹ́ bá mi fi kà ní míní méjì àti ìta bá wa tún wá bẹ̀rẹ̀ sí sọ lórí eléyìí tá à ń sọ yìí, àtún á máa sọ. Now, èyí tí mo wá fẹ́ ká mú lò lénìí, ah, mi ò wo time, èyí tí mo fẹ́ ká mú lò nínú àwọn fundamental rights wa, mi ò mọ̀ bóyá mo ṣàlàyé gbogbo fundamental human rights, universal human rights dé wa kó yé wa dáadáa, nítorí mò ń kánjú. Ó wù mí kí n ṣàlàyé yẹn dáadáa kó tó di pé mo move forward, but tí màá tún máa sọ̀rọ̀ lórí ọ̀dà human rights provision, máa tún try láti tún mẹ́nu bà fundamental human rights and Universal Declaration of Human Rights. So tẹ́ bá ti Google Universal Declaration of Human Rights, thank God ó wà ní everywhere in the world, major, yàtọ̀ sí àwọn Asian country, ní gbogbo àwọn Western world, àwọn some places in Europe, UK, wọ́n fìdí mú àwọn gangan wọn. In fact, wọ́n really ó ń ṣiṣẹ́ ń bẹ̀, human rights ó ń ṣiṣẹ́ ń bẹ̀ dáadáa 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 dáadáa. So nítorí ẹ̀, a gbọ́dọ̀ mọ gbogbo Universal Declaration of Human Rights ẹ̀ náà. But ní ti Nàìjíríà, let us focus more of our time and energy on fundamental human rights as provided for in our 1999 Constitution, 1999 Constitution as amended in 2011, chapter 2 and 4 of that constitution, of that document. And then section, ó bẹ̀rẹ̀ látòrí section 33 to 44. Section 33 ó sọ yìí pé right to life, mo yẹn mo ti sọ lẹ́ẹ̀kan, ó ní ọ̀nà tá a lè fi gbà láti lose ẹ̀. Mo ṣe sọ wípé our human rights, even fundamental human rights, is not absolute, it's not absolute. A lè lose ẹ̀. Nígbà tá à ń sọ pé níbi tá a ti ń dúnàdúrà tẹ́lẹ̀ tí tó ti ṣẹ̀ wáyé, tá a bá ní ká jàjà fún pé ó yẹ, ẹ jẹ́ ká lọ jà fún ní nígbà tó bá dé court, wọ́n lè tún sọ wípé no, ó wà baseless, nǹkan tó ní wọ́n jà, ìwọ gan ti ṣe báyìí. So ẹ jẹ́ ká wò yẹn. Then àwọn ẹlòmíì, wọ́n máa ń lò ní ìlòkulò, bí a lọ́ọ̀yà ló dẹ̀ máa advice wọn bẹ́ẹ̀. Èèyàn kan wà lè jẹ́ pé ó jẹ́wọ́ o àbí ó jalè o, Ọlọ́pàá wá invite ẹ, ó sáré lọ sí court. Ah, ẹ sọ fọlọ́pàá, human rights ẹ máa ó ti fẹ́ abuse human rights mi. Ẹ sọ fún un pé kó má kó wọn lágbára láti arrest mi. Ta ló ronú báyìí? Ta ló advice ẹ bẹ́ẹ̀? Èwo ló easy jù, kó lọ dá ọlọ́pàá lóhùn, ẹ̀sùn tẹ́ fi kàn mí kò rí bẹ́ẹ̀, nǹkan kan báyẹn, tó máa gbé lọ sí court, kan lọ trash ẹ̀. Ó wá ṣẹ̀ wá ní ẹ̀ ló wá ṣẹ̀ wá ń sáré lọ sí court. Ẹ kí ẹnìkan ṣe bẹ́ẹ̀ fún wa. Máa sọ ẹ wò ó dáa kéèyàn mọ nǹkan tó ń ṣe o. Railway, ẹ̀yin tẹ́ wà ní Ògùn, Lagos State àtàwọn ibìkan ní àgbẹ̀kọ̀ wọ Ìbàdàn, train tó fẹ́ ṣe tí wọ́n ṣe ń sìn tó ń ràn ń sìn, ṣe àwọn pé ilẹ̀ àwọn kan náà gbà kọjá. Federal government dẹ̀ pé àwọn èèyàn, àwọn family tó ní oko, tó ní ilé, tó ní foundation, èyí tó bá jẹ́ igbó lásán ni tí ò dẹ̀ ní document láti back it up, wọ́n lè má fún ẹ kankan. But ìwọ tó ní oko farm tó ń dáko lórí ẹ̀, federal government ní òun á fún ẹ owó lórí oko tó dá. Ìwọ tó ní property lórí ẹ̀, wọ́n sọ pé àwọn á fún ẹ ní property, owó property tó worth iye owó tó ní lórí ẹ̀. Àwọn kan wá, wọ́n dẹ̀ wá, wọ́n wá, báwo ni wọ́n ṣe máa ń sọ eléyìí láti mọ èló ni iye tó wà lórí kíní. Now there is this particular guy, ó ti gbówó títí ẹ lórí ilẹ̀ títí ẹ, ọkọ àtìyàwó gan ni. Family kan wá wà, àwọn ìyá àti bàbá gbogbo wọn wà ń bẹ̀ bọ́, wọn ò gbé ní ìgbèríko yẹn. Ó wá lọ pick another man kó wá stand láti gba owó fún àwọn tìbú yẹn. Wọ́n dẹ̀ gba owó yẹn, bóyá bí one point something million ní owó yẹn wọ́n gbà á. Ẹni tó bẹ́ẹ̀ gba owó yìí jáde, ó wá fún ní bí 20,000. Ológogoro nìyẹn náà, ó lọ fún ní, ó wá jẹ́ kó sign document kan yìí pé òun ti kó gbogbo owó yẹn fún un. Wọ́n wá lọ sí bank, wọ́n lọ gbowó jáde, ó fún ní 20,000 bẹ́ẹ̀. Àwọn tí bí yẹn wá gbọ́ pé wọ́n gbowó on their behalf, wọ́n dẹ̀ wá, wọ́n lọ bá bàbá ológogoro ìpẹ́ owó àwọn dà. Ó ní wọ́n ṣàjọ ń fa trash ẹ̀ títí títí tí ìwọ gan náà ló tún wá allege wípé ẹni báyìí báyìí òun ló gba owó. A dẹ̀ pé bàbá yẹn, àwọn family yẹn ló wá mú ẹjọ́. And in fact, bàbá tó lọ bá wọn gba owó yìí, tó lọ initiate another person kó wá gbowó yìí, òun ló tún wá júwe ìyá ọ́fíìsì Pralarg fún wọn ní Abẹ́òkúta. Ìgbà tí wọ́n dé, táwọn family yẹn dé, wọ́n sọ fún wa pé bàbá bàbá, mo invite bàbá yẹn. Bàbá tó gbowó yìí wà lórí ìjókòó, inú jì, inú ti jì jù. Lábàá pé bàbá, bàbá, owó dà? Ó ò gbowó, owó tó yẹ báyìí ló ń gbà. Bàbá, it is not 250, no, 220,000. Kì í ṣe 220,000. Document a rí is one point something million, kì í ṣe 220. Ah, ó ní 220 ló ń gbà o. Èmi náà mo wà lókè jókòó, ẹ ṣàlàyé bẹ́ẹ̀ ṣe gbà á. Ta ló pè yín? Ta ló mú yín lọ sí bank? Ta ló ṣe báyìí? Ta ló ṣe báyìí? Ìgbà tá a bá gbé bàbá, owó tó kù ńkọ́? Ẹ kò rí bẹ́ẹ̀. Ẹ ìgbà kan ẹ mo fún ọmọ lágbájá, mo fún ọmọ kẹmẹ̀dù. Ẹ lọ kó gbogbo wa next time, ẹ lọ kó gbogbo wa, fẹ́ bá gbogbo sọ̀rọ̀. Ìgbà tọ́rọ̀ yẹn máa wá yí sórí òun padà, bó ṣe kúrò lọ́fíìsì nìyẹn tó lọ, ó wá lọ pé àwọn family yẹn lọ sí high court pé wọ́n violate right òun. Barrister pé náà, wọ́n wá bá mi, wọ́n ní, "Ah, àwọn people yìí." Mo ní tó dùn jù náà ṣe yẹn, mo ní tó dùn tó, in fact, inú mi dùn pé wọ́n lọ sí court. Àwa la bá máa ṣe wàhálà àti máa gbé wọn lọ sí court, bọ́ Ọlọ́run wá ṣe ń sìn, àwọn ló lọ sanwó court. Ó wá yà pé ẹ̀yin tó yẹ pé ẹ̀yin lẹ ṣẹ̀, ẹ̀yin la fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ ká bàbá. Ó wá lọ rope ọlọ́pàá because ìgbà tí ó lọ, tí ò fẹ́ sọ, tí ò fẹ́ fi àwa níṣẹ́ àti ní fact, àwa sọ fọlọ́pàá pé kí wọ́n bá gbowó yẹn ọ̀ kán gbé lọ sí court fún pé identity theft, because ó lọ wọ́n lọ lo ẹbí ẹlẹ́bí láti gbowó jáde ni. Ọlọ́pàá wa ń pè kó gbé Pralarg lọ sí court o. Bóyá ẹbí, I don't know the reason tí ò ṣe fi orúkọ Pralarg sí. Ìyẹn lèmi tẹ̀ fẹ́, ìyẹn nínú mi dùn, máa dùn sí pé kán gbé Pralarg náà lọ sí court. Àákú wa lọ tú gbogbo ẹ̀ lẹ̀ finally ń bẹ̀.
Because èmi gangan mú wa lórí ìjókòó tí mò ń sọ gbogbo yẹn fún wọn. So mi ò, ó dùn mí pé kò fi orúkọ mi sí. Mo wá ní kò tẹ̀ sí wàhálà. Ó sue àwọn real family gangan, ó sue wọn, ó sue ọlọ́pàá so that kán lè má lè arrest ẹ. And okay, lọ́ọ̀yà, ẹ má worry, ẹ lọ. Ìta gbogbo wàhálà tá ò bá ṣe, òun ti bá a ṣe, òun ló máa ṣe, òun ló tún máa lọ sanwó. Wọ́n ṣe lọ sí high court nìyẹn. Ó fọ́ nìkan. Ìgbà tí lọ́ọ̀yà padà dé lónìí, "Comrade, ẹ sọ bẹ́ẹ̀, comrade, ẹ sọ o." Mo ní, "Kí ló ṣẹlẹ̀?" Ah, olóhùn jó ni o, òun jó ni o. Ah, òun jó. Comrade Brown máa understand, kó máa mọ case. Mo ní, "Kí ló ṣẹlẹ̀?" Lónìí mo ṣe dé court báyìí náà ń sọ̀rọ̀ owó ẹ yọ ní court wá bẹ̀rẹ̀ pé kí ni reason tí àwọn woman àtọlọ́pàá ṣe ń lé ẹ. Wá kọ́ sọ yẹn ná, kó tó wá kọ́ sọ pé ìdí báyìí ni wọ́n sọ pé àwọn ṣe ń lé mi, but wọn ò ní ẹ̀tọ́ sí láti lé mi. Nǹkan tó máa sọ nìyẹn, nǹkan tó máa sọ nìyẹn. Ìgbà tó wá ń sọ̀rọ̀ ní adájọ́ wa ní owó yẹn ń kọ́, ṣèbó tí o ní wọ́n lé fún yìí, ibo ló wà? Ní ìbá lè sọ̀rọ̀. Ah, no, wá kọ́kọ́ wá owó yẹn jáde. In fact, by next adjournment, I want to see that money. Tí mi ò bá ẹjọ́ human rights ló gbé wá kán prevent àwọn ọlọ́pàá láti má dẹyẹ sóhun, òun ló gbé wá tí ilé adájọ́. Adájọ́ wa ní òkè, mo ti understand nǹkan tó sọ, kọ́ má da ẹsẹ̀ ẹ̀ bọ́ owó tí wọ́n ń torí ẹ̀ ń dẹ́yẹ ẹsẹ̀ yìí, ibo ló wà? Máa fún ẹ ní next adjournment. Tí owó yẹn ò bá ti pé sí báyìí, you are going to prison. Mo ní ṣe nǹkan tó sọ nìyẹn. Ah, mo ní ṣe, mo lè sọ fún yín pé ó da court ló ti máa lọ sọ owó tí ò fẹ́ san yẹn. So ẹ̀yin èèyàn wa, nígbà tó máa ń sọ fún yín pé, "Ah, you have a right, go to court for human rights abuse," sir, please, ẹ rò dáadáa. Ṣé kìí ṣe pé mo fẹ́ lọ náwó kó tó gbé? Mo believe pé kó tó gbé case ẹ lọ sí for human rights kíní violation, á sì san up to like, á sì san bóyá bí 200,000. Èló wá ní gbogbo tó wá san 200,000 ní one point something million? Ṣé kìí ṣe pé ó ń reduce ni owó yẹn? Pé o, ó san owó yẹn padà o, ó san owó yẹn padà. Now, eléyìí tá a fẹ́ sọ òun ni association. I have right to peaceful assembly and association. Ó wà ní section 40. Ìyẹn la máa sọ kó tó di pé à lọ. Section 40, association. Ó ṣe wá láàánú wípé àwọn èèyàn ti kó àwọn èèyàn, wọ́n ti ń sọ wọ́n di oúnjẹ. So tó bá ń sọ pé, ah, ọlọ́pàá, gọ́ọ̀mẹ̀ntì, èèyàn sí èèyàn náà. For example, a lot of people tí wọ́n bá mi, "Sáà, mo gbé lọ ra ẹ̀rọ ata tó fi ń já ọta ata, mo gbé kalẹ̀ báyìí pé mo gbélé báyìí, ẹni tó yá mi lówó tàbí tó fún mi lówó 40,000, mo lọ fi ra orí ẹ̀rọ eléyìí, wọ́n ṣàkógbó ẹ̀ pọ̀. Èmi náà sì máa fi ṣe nǹkan kan láti máa feed àwọn ọmọ mi, máa ṣe nǹkan kan láti feed ìyàwó mi, máa ṣe nǹkan kan láti máa feed ọkọ mi." Nǹkan tó ń sọ nìyẹn. Bó ṣe gbé ẹ̀rọ kalẹ̀ báyìí, ìgbà tó máa fi díjọ́ kejì, èèyàn kan dé. "Màmá, mo fẹ́ béèrè, àwọn wo ló ní ṣọ́ọ̀bù yìí?" "Ah, àwa la ní ṣọ́ọ̀bù." "Ẹ̀yin lẹ ní ṣọ́ọ̀bù, ẹ̀yin lẹ fẹ́ máa já àrà ata. Ṣé wọ́n sọ fún yín pé association wà lórí ẹ̀rọ ata?" "Association báwo? Mi ò mọ̀ nípa ẹ̀." Ẹ̀ ó wà o, tẹ bá fẹ́ ṣiṣẹ́ yìí, mò ń sọ fún yín ni, tó bá yẹ pé iṣẹ́ yìí lẹ fẹ́ ṣe, ẹ gbọ́dọ̀ wá join wa. Èló ni wọ́n fi ń ẹgbẹ́ o? Ah, 30,000 ni. Ẹ kọ́kọ́ san 30,000 kan sí ilé ìyẹn ẹgbẹ́, ẹ wá tó wá san another 5,000 fún owó form. Ẹ tí bá sọ pé mi ò fẹ́ join ẹgbẹ́ yín kọ́? Ah, ẹ lè ṣiṣẹ́ yìí nìyẹn. Tẹ́ ẹ bá ti join ẹgbẹ́, ẹ lè ṣiṣẹ́ yìí nìyẹn. So ẹ gbàgbé iṣẹ́ yìí. But òfin wo? Nítorí ẹ máa ń wù mí kí irú àwọn èèyàn bẹ́ẹ̀ kó wá béèrè pé ẹ under òfin wo ni wọ́n ti sọ wípé mo gbọ́dọ̀ wá join kí tó máa ṣe ẹ̀rọ ata láti fi jẹun? A lot of people until now, àwọn míì sì wà ní papamọ́, wọ́n sì mú àwọn nǹkan pamọ́ra pé, and then wọ́n máa ní àwọn ń ṣe meeting ní ọjọ́ Thursday, every Thursday. Lẹ́yìn tó bá ṣe meeting tán, àwọn kan kọ̀ jáde ní Wọ́n kàn lọ gbé ẹ̀rọ ata orí ẹ̀rọ wa lọ tuyọ tí yóò bá sanwó ìtanràn. Mo ní yes, ẹ lè ṣe fún ẹni tó ti join yín, tí bá pè pàdé tó wá sí pàdé, tó dẹ̀ ti wà nínú òfin wa wípé ọmọ ẹgbẹ́ tí ò bá ti wá níjọ́ báyìí, a máa lọ gbé ẹ̀rọ ata ẹ̀, a máa lọ gbé ẹ̀rọ ata ẹ̀, a tún fi bóyá bíi 8,000 àbí 10,000 ló máa fi ìgbà yẹn sílẹ̀. Ẹ lè ṣe é nítorí mo ti fi fọ́, mo ti ní ọmọ ẹgbẹ́ ni mí, mo dẹ̀ gbọ́dọ̀ abide by the rules of ọmọ ẹgbẹ́. And at any time tí mo bá tẹ̀ wá kọ̀wé pé ẹ wò ó, mi ò ṣẹgbẹ́ yín mọ́, ẹgbẹ́ tí mo wá ṣe, mo fẹ́ fi help me so that wọ́n bá jí nǹkan àbí tí ẹ̀rọ ata bá bàjẹ́, nínú owó tí mo ti dá ẹ̀ fún mi, máa lè fi tún ẹ̀rọ ata mi ṣe. Ìgbà tẹ́ ẹ ti sọ pé kò ṣeé ṣe, mi ò ṣe mọ́. Tó bá ti sọ pé ò ṣe mọ́, nínú constitution tẹ́ ẹ ṣe, ìdánkọ́kọ́ tẹ́ ẹ ṣe, ó yẹ kó lè wà ń bẹ̀ wípé tọmọ ẹgbẹ́ ò bá ṣe mọ́ o, bó ṣe yẹ kó ṣe ṣe nì. But tí ò bá ti sí provision bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí pé ó ti wà nínú constitution wa ní Nàìjíríà yìí pé mo lè darapọ̀ mọ́ eléyìí, kódò là kí n sọ pé mi ò darapọ̀ mọ́. So mo free gan. Association ni akórajọ ni pé ok, ẹ jẹ́ ká ṣe báyìí. Tí ìbá dẹ̀ ti fẹ́ ṣe mọ́, máa filẹ̀ ní máa ní mi ò ṣe mọ́. What I needed to do is just to put it into write it black and white. Ẹ ìyáléwé, ọmọléwé wá bá mi kọ́ kí èmi lágbájá, fi àdírẹ́sì mi sí, orúkọ táwọn ẹgbẹ́ mọ̀ mí sí, kọ síbẹ̀. Èmi lágbájá tí mo darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí ní ọdún 4 sẹ́yìn, lílọ́wọ́lọ́wọ́ báyìí mo rí i pé nínú ọkàn mi kò wù mí kí n ṣẹgbẹ́ mọ́. Nítorí by this letter o, mo wá sọ pé mi ò ṣe mọ́, mo withdraw. Ó yá, ṣé kí n tẹ̀ka síbí? Ìwọ ọmọ, bá mi ṣe photocopy ẹ̀ méjì, ọ̀ kó kọ́ lọ́nà méjì, kó wá sign, kó wá mú lọ fún akọ̀wé ẹgbẹ́ yín. Akọ̀wé, ẹ gba lẹ́tà yìí. Ṣe rí tọwọ́ mi yìí, tèmi kọ méjì ni, tí n bá photocopy ẹ̀, mo ṣáà mo ti bá mi kọ́ lọ́nà méjì, mo lè sign. Kẹ́ ẹ tó gba ilé láti kà, ẹ bá mi sign pé ẹ gba lẹ́tà yìí lọ́wọ́ mi. Yìí tí tọwọ́ tèmi gangan tí mo mú fún yín, tí mo fẹ́ mú tọ́jú, ẹ bá mi sign sí pé èmi lágbà mo gba lẹ́tà the first one, ẹ̀dà ìwé yìí o, mo ti gbà ọ fún ẹgbẹ́, ẹ bá ń sign. Ó dẹ̀ ti sign ẹ̀ nìyẹn. Màá wá tọ́jú ẹ̀ pé eléyìí fi hàn wípé ẹ rí lẹ́tà mi kà, kí n dẹ̀ lọ. Ìjọ́kíjọ́ tẹ bá wá sí ilé mi tàbí tẹ wá sí ṣọ́ọ̀bù mi, tẹ wá gbé orí ẹ̀rọ mi sáà, nínú criminal code, olè lẹ́jà. Irú ọ̀rọ̀ báyìí ni mo sọ pé under this thing, ẹ lè fà á ní civil, ẹ dẹ̀ tún lè fà á ní criminal. Now, criminal offence sọ wípé ẹni tó bá gbé nǹkan oní nǹkan láì gba àṣẹ lọ́wọ́ oní nǹkan, ó ti ṣẹ̀ sí òfin olè. That means pé ó jalè nìyẹn. Tí bá mú fóònù yín, fi fóònù mi lẹ̀ tó mú, fi fóònù mi lẹ̀, àbí ó lo ọgbọ́n àlùmọ́kọ́rọ́ láti gbà á, àbí ó mú nígbà tí mi ò mọ̀, ó lè ló jà. Kí n wà ń bẹ̀ kó máa rí báyìí kó gbé, ó lè ló jà. Now, àìmọye ìgbà mo ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n dẹ̀ fi ọlọ́pàá mọ̀ dó at the police station. Ìyá ẹlẹ́gbẹ́, ìyá ẹgbẹ́, gbogbo wọn wá, wọ́n bẹ̀bẹ̀, àwọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ nǹkan kan jọ. Èmi ti rò pé ó yẹ kán sì dẹ̀ wọ́n, ó yẹ kán tẹ̀ dé court. Èmi dé court, at the end of it, wọ́n lọ withdraw case. Ẹ jẹ́ kí wọ́n dé court, kí wọ́n dé prison pé nǹkan tẹ̀ ń ṣe yìí, ẹ kọ ojú dúdú, àwọn tẹ̀ ń ṣe fún ojú wọn dúdú. Nítorí ẹ̀ bí mo ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ help, just help someone send this tape to mama. Ẹ mọ̀ wọ́n kì í fi bẹ́ẹ̀ lọ sí on internet. Ẹ ṣí fún ọ, màmá, mo fẹ́ kẹ́ listen sí òfin wa. Ó yẹ play kí wọ́n dẹ̀ wò látòkè délẹ̀. Ẹ help wọn, help them. Pralag Investment akọ́dálẹ̀ gbà yẹn, ó pẹ̀lú reason tá a fi dá Pralag Investment lẹ̀, wípé gbogbo ẹ̀yin tí wọ́n kó ní papámọ́ra, ẹ tún bìlì pé àwọn tó ń ṣe alárù àárù ní ọjà, ìpè ókè o, ẹ ṣé ẹ fẹ́ gbé nǹkan tí máa fún ní ₦5, ₦10, wọ́n tún ń ṣe ẹgbẹ́ nínú ọjà tẹ́yẹ̀ kan, ẹ̀yàn kan máa jókòó á lóun yẹ ẹgbẹ́, o gbọ́dọ̀ sọ ní owó àárú ẹ tí kò sí jẹ́ kò sí ọkọ̀ tó tún wá ń ṣe ojú owó àárú ẹ. Èèyàn kan tó wá dìde á ní òun yẹ ẹlẹ́gbẹ́, àwọn tó lọ forí ru ẹrù.
Ó easy, ìwọ náà dẹ̀ bọ́ síbẹ̀ kó lọ́ máa forí rẹ̀ rù ẹ̀, kó dẹ̀ á tún ní kó máa sanwó ẹgbẹ́. Ẹni tó ń fi orí ẹ̀ ru ẹrù, tí ò bá wá rí owó san, ẹ̀ sọ pé kò lè ru ẹrù. Ṣé kó lọ jalè ni? Ìfà ó yẹ káwọn armed robber náà máa ṣẹgbẹ́ wọ́n ṣe àbí. So that is it. Section 40, ẹ ní freedom láti dá ẹgbẹ́ sílẹ̀, láti ṣẹgbẹ́ yìí. Now, ẹ jẹ́ kí n ṣàlàyé. Àwọn ẹgbẹ́ náà wà tí federal government àbí state government tí wọ́n ti fòǹtẹ̀ lù pé àwọn accept wọn based on nǹkan tó bá ń ṣe. Irú àwọn ẹgbẹ́ bẹ́ẹ̀. So ẹ má quote mi pé òṣèbó ti ní ẹgbẹ́. No, àwọn ẹgbẹ́ kan wà, wọ́n bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ẹgbẹ́, but federal government wá appreciate wọn or recognize wọn as being doing something reliable, wọ́n dẹ̀ wà professional. Irú wọn ni àwọn tó ń ṣe bí ọ̀rọ̀ gas. Now, kí ni ìdí tí àwọn ẹgbẹ́ yìí ṣe wà? Ẹgbẹ́, the meaning of ẹgbẹ́, the reason for ẹgbẹ́. Ẹ wo Pralarg. Pralarg wá, ó dá organization sílẹ̀. Bóyá àkọ́kọ́ bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ẹgbẹ́ or a fi àyè lẹ̀ fún membership. Kí ni reason? Láti help protect, defend members, bóyá constitutionally o, socially o, or any other means láti protect members. Now, kí ìjọba wá gbé nǹkan kalẹ̀, kó ní nǹkan báyìí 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 o, individual people gbọ́dọ̀ máa ṣe báyìí o, nǹkan báyìí la fẹ́ kí each member máa ṣe ní society. Kíkiní yẹn ti wá lera fún àwọn èèyàn. Ìjọba tó dẹ̀ sọ bẹ́ẹ̀, bí ó sọ bẹ́ẹ̀ nítorí bí àwọn èèyàn ṣe ń manipulate nǹkan tí kíní ẹ̀ dẹ̀ ń kọ́ sí ikú àti ìjìyà fún ẹlòmíì. Kí àjọ Pralarg wá lọ síbẹ̀ pé àwọn ẹgbọ́n ẹgbẹ́ tiwa, à ń ṣe course báyìí báyìí fún wọn, à ń ṣe course báyìí báyìí fún wọn, wọ́n ń gba certification báyìí báyìí. Kíjọba dẹ̀ wá wò pé nínú history, a rí pé kò tí ì sí nínú àwọn ọmọ ẹgbẹ́ tí tó violate kíni. Mo fi ń ṣe example ni bí gọ́ọ̀mẹ̀ntì ṣe máa adopt àwọn ẹgbẹ́ míì lórí àwọn ẹlòmíì. Kó wá ní so ẹ̀ ń ṣe nǹkan báyìí nínú àwọn training yẹn, kí ìjọba náà wá kán wá verify, kán dẹ̀ rí pé no, àwọn eléyìí fìdí múlẹ̀. Tó bá yẹ pé irú eléyìí ni professional thing tí ẹ máa tún fi hard mọ́, ah, ní problem tá a ní. Nítorí bẹ́ẹ̀ àti certify gbam. Nígbà tá a bá ń dì pẹ̀lú àwọn tó kù, àwọn ọmọ ẹgbẹ́ tí a ní dì pẹ̀lú wọn, nítorí a ti rí i pé ẹ wà certify. Yàtọ̀ sí yẹn, a máa fún yín ní sticker sí orí àwọn nǹkan báyìí báyìí, so láti fi show wípé a accept ti. Now, ṣe rí àwọn ẹgbẹ́ tí wọ́n ṣe yìí ní Nigeria version, àwọn máa wá dìde wọ́n á nítorí àwọn ti gba orí ọ̀fẹ́ látọ̀dọ̀ federal government, wọ́n á wá dìde, wọ́n á ní ẹ̀yà ó wá join ẹgbẹ́ wa. Àwọn tí ó bá ti síbẹ̀, ó yá, wá join wa. Tó bá ti join wa, tó bá máa join wa, 40,000 ní 100,000, wá join wa, àìjẹ́ bẹ́ẹ̀ àtìlẹ̀kùn. Àwọn náà ò ní agbára láti ṣe bẹ́ẹ̀. Òun ni mo ń try láti sọ fún yín. Àwọn tí wọ́n fún ní certification náà, wọ́n ò ní agbára. Now, wọ́n máa ṣe nítorí pé kò sí ẹni tó ti ever dìde láti gbé wọn lọ sí court àti láti dúró tì í títí dé òpin. So gbogbo èèyàn wá rò wípé wọ́n ní agbára tí wọ́n ń lò. Wọ́n ò ní agbára tí wọ́n ń lò, ṣùgbọ́n torí kò tí ì sẹ́ni tó gbé wọn lọ sí kóòtù ni, nítorí pé kóòtù nìkan ni agbára tún wà lọ́wọ́ ẹ̀ láti defend the violation àbí láti adjudicate lórí violation of anybody nínú òfin based on human rights, fundamental human rights. So tẹ bá rí àwọn tó ń ṣe lọ́wọ́ lọ́sìn, wọ́n sì ń ṣe, wọ́n mú jẹ́ torí àwọn tí wọ́n ń ṣe é fún, tó máa ṣe fún the wrong person, ẹni yẹn á process it to the last. Now, irú àwọn tó ń ṣe gas, Ìgbà case kan ṣẹlẹ̀, wọ́n ló ń sọ fẹ́yàn kan pé kó tilẹ̀kùn ọ̀dọ̀ ẹ̀. Mo ní ta ló lágbára láti máa sọ wípé kéèyàn kan tilẹ̀kùn ọ̀dọ̀ ẹ̀? Mo wá pe secretary ẹni tó ń sọ fún wọn, mo wá pè wọ́n pé kí ló dé, kí ló dé tẹ́ máa sọ fún yàn pé kó tilẹ̀kùn nítorí kó join association gas? Ìyẹn wá ní àwọn kàn ń sọ fún ni, àwọn advice ẹ̀ ni. Reason ni pé the national, mi ò mọ, national petroleum and kìnìkan kìnìkan, àwọn ní force. Ìgbà tó ti di pé àwọn ẹlòmíì ń lo expired cylinder, leaking and everything, tó wá bẹ̀rẹ̀ sí di pé ó ń sunlé, ó ń blow, ó ń pa àwọn èèyàn, àwọn ministry yẹn, which is federal government agency, wọ́n wá jáde, wọ́n wá bẹ̀rẹ̀ sí kó gbogbo cylinder àwọn èèyàn, because àwọn náà ní course kan tó ń ṣe lọ́dọ̀ wọn, wọ́n dẹ̀ ní certificate tó ń gbà. Tó bá fẹ́ ṣiṣẹ́ yìí, wá sọ́dọ̀ àwọn directly. But àwọn tó ń lọ sọ́dọ̀ wọn directly yìí, ó ní àwọn, you have to be registered with the CAC as a company, you have to do this, you have to do this, you have so kíní yẹn pọ̀. Àwọn individual, àwọn tó ń ṣe ní ẹ̀gbẹ́ ilé, wọ́n lè má ní agbára yẹn. Àwọn yẹn wá lọ fìdá kọ́ńkọ́ sábẹ́ àwọn association, àwọn association tí federal government ti rí gẹ́gẹ́ bí association tó múlẹ̀, tó dẹ̀ ń ṣe nǹkan tó tọ́, tó dẹ̀ ti rí pé náà wọ́n, àwọn yẹn tó bá ti wá rí certificate àwọn yẹn nínú ṣọ́ọ̀bù àwọn ẹlòmíì, wọ́n á ti mọ̀ pé ah, eléyìí ti wà under umbrella association tó ń ṣe ẹ̀tọ́, táwọn ti ní agreement pẹ̀lú, wọ́n á fi àwọn lẹ̀. Ìyẹn ní àwọn wá rí táwọn á fẹ́ máa jáde. Mo ní ẹ̀ ní ẹ̀tọ́ láti máa jáde, ẹ fi wọ́n lẹ̀. Tí àwọn people yẹn bá wá dé fúnra ara wọn, tó ní tax kéde, tó ní ọlọ́pàá tó ń tẹ̀lé wọn, tó bá wá lọ fúnra wọn, tó lọ bá ẹni yẹn fà á ní fúnra rẹ̀, that is government to the society. Kì í ṣe association ló máa lọ enforce anything. Mo dẹ̀ ní kí ni àǹfààní láti jọ yín? Wọ́n dẹ̀ sọ, mo dẹ̀ lọ pe ẹni yẹn padà tó pè mí. Wọn ò dá ẹ láàmú o, mò ń bọ̀ wá. Government ó lè má jẹ́ in 10 years, bọ́jọ́ tó ń bá wá, gbogbo ẹ̀ náà máa kó gbogbo kí ni wọ́n máa seize everything. So tí NUPENG, thank you. So tó bá fẹ́ wá lọ ṣe lọ́dọ̀ wọn, kán lè fún ẹ ní certification, kán lè fún ẹ ní kíní, ìyẹn yàtọ̀. So association on their own kò ní agbára láti ṣe bẹ́ẹ̀. Ìgbà tí EFCC ṣe barras àbí bars tó ṣẹ̀ṣẹ̀ débẹ̀ sìn, tóun náà fẹ́ máa bẹ́, mo ti sọ̀rọ̀ kan jẹ́ yẹn pé tó ní association báyìí lòun certify láàrin ẹni tí ò bá sí ní association yẹn kò lè ṣe estate, kò lè invest in estate. Mo ní wọn bí ẹ dá, wọn ò fi ẹ ṣe National Assembly, wọn ò fi ẹ ṣe House of Assembly, òun ṣe government. You cannot certify one association upon or on than any other association. Association is association. Tí n bá lówó mi tí mo bá invest, you go and investigate me. If you find me to not have done anything like a money laundering, so tí kan o lè máa sọ pé mo gbọ́dọ̀ darapọ̀ mọ́. Ah, no, it's not possible. Tó bá ti lọ bóyá bẹ́ẹ̀ lọ, ìwọ ti fẹ́ máa jẹ owó títí ẹ tí gbogbo tó lè hàn sí gbogbo aráyé. So you don't have, but inú mi dùn pé a lot of people raise, ah, ṣé you better go back to school or go and learn your constitution or go and look, ṣé ẹ ní legal department ní EFCC tó lè ṣàlàyé fún ẹ pé no, this is not, this is wrong. Yeah, you may likely want to do your job very effectively, but still there must be a recourse to constitution. Mo rí téèyàn kan sọ̀rọ̀ kan nípa àwọn ọlọ́kadà. Government, state government, wọ́n wá lọ nítorí hooliganism strategy tí àwọn tó ń gba ticket lọ́wọ́ àwọn ọlọ́kadà tó wá yọgi, ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ti padànù lórí on the street, tó máa yọgi, ó yá sanwó ticket ẹ, tó bá san bí wọ́n ṣe ń ṣe ní association tiwọn nìyẹn. Àwọn ọlọ́kadà yẹ kíní kan, mi ò mọ bó ṣe ń pa orúkọ wọn sìn, tó ń ṣe, wọ́n ní agbára lórí anybody tó bá ń lu ọ̀kadà àbí tricycle. Now, on one condition, state government ti lọ bá wọn pé ticket wa for revenue collection àti ọ̀nà àìmọye ọ̀nà láti wá ọ̀nà láti jẹ́ kí àwọn ọlọ́kadà náà máa san revenue.
But they are not paying it. Ẹ jẹ́ ká jọ sign memorandum of agreement. Ẹ̀yin ọlọ́kadà association, ẹ sọ fún àwọn ọmọ ẹgbẹ́ yín lórí ọ̀kadà kan lọ́dún kó máa san iye báyìí fún ìjọba. Ẹ̀yin lẹ máa mọ bẹ́ẹ̀ ṣe máa wá máa gba, lẹ máa fi tọ̀dọ̀ tí yín náà kún. Ìyẹn làwọn yẹn ṣe máa ń sell ticket méjì, ìkan fún ti association, ìkan fún ti government. You as a person, you as a person ọlọ́kadà, you can register your company, kò ní TIN number. Thank God àti ní ẹ̀yin Pralagians, ẹ ti ń dà mí láàmú pé mo fẹ́ register company. Mo ti níyàn kan tí mo dẹ̀ on fire nínú àwọn tí mo ní go and take a affidavit pé tó bá gbá èèyàn lọ́ndà Pralag àbí tó fi Pralag gbáyàn, you are going to prison. Ó dẹ̀ ti ṣe, so I'm satisfied about him. Ó ní àwọn tó lọ ń ṣe agency, tó lọ ń ṣe mo fẹ́ register fáwọn èèyàn tí wọ́n gba 70, 80,000. Ó ní kò rí bẹ́ẹ̀, òun ṣe tòun ní bóyá bíi 40 àbí èlò lónà 20, ṣé 10 àbí kí ló náà ń ṣe. Ó ní so any Pralagians tó bá fẹ́ ṣe registration ní Nàìjíríà, òun á bá wọn ṣe. Ó dẹ̀ sọ fún mi, so ó dà pé òun ni current coordinator wọn ní Ondo State. So contact him. Kì í ṣe gbogbo yín náà ni mo máa sáré máa send kì í ṣe. So contact him, he will do it for you. Ahmed, he will do it for you on a very, mo ní má gbé owó lé àwọn èèyàn, mi ò ní kó má gba owó mọ́tò, but do it very very low, very very cheap. That's one information. The second information, ẹ̀yin tẹ́ ẹ̀ ń béèrè lọ́wọ́ mi pé mo fẹ́ lọ sí America for school, ẹ lọ sí website àwọn, ẹ kàn lè sọ Google "the cheapest university in America", "the cheapest university in Europe", "the cheapest university in UK". Wọ́n á gbé oríṣiríṣi fún yín. Now the process, ẹ máa kọ lẹ́tà, ẹ máa kọ kíní, ẹ máa ṣe certify the certificate yìí. Mo néyàn kan, ẹ̀rù máa ń bà mí àti láti introduce èèyàn. Ẹ̀yin fúnra yín lè ṣe gbogbo kíní fúnra yín. Àwọn owó kan wà tẹ́ máa san, oh, non-refundable owó kíní bá. Ẹ̀yin fúnra yín, system máa internet, ẹ bá lè browse dáadáa, ó lè á guide yín through bẹ́ẹ̀ ṣe máa ṣe. Fún ẹ̀yin tí ẹ bá wò pé tí nǹkan bá ṣẹlẹ̀, ẹ̀ ní wá, ẹ̀ ní fi kọ́ mi lọ́rùn, mo níyàn kan náà tí mo lè refer sí yín, but ẹ̀ ní fi kọ́ mi lọ́rùn o. Ẹlù tó máa ní bank kan nígbà míì àbí wọ́n ní park at owner's risk. This video tí mo ṣe yìí will stand as a defence for me. Tí máa refer yín sí irú ẹni tó máa bá yín ṣe documentation yín láti lọ sí fún school, láti bá yín process school, whether I get admission o, lẹ̀ wá lè lọ o, àbí ẹ get admission wọn fún yín visa o, àbí wọ́n gan yẹ get admission ẹ wá travel o, bóyá ìgbà tẹ́ débẹ̀ ẹ tí wọ́n á rí pé gbogbo ọ̀nà yẹn, ẹ ní fi kọ́ mi lọ́rùn pé èmi mo kọ́ ọ̀sẹ̀ ní ẹni wá ní ẹ máa san gbogbo tó máa gbé yín dé abroad is just fún ti school, kò ju bóyá 1 million lọ, ẹ wá end up paying 2 million, ẹ má fi kọ́ mi lọ́rùn. So but it's a thing you can do yourself. Ẹ bá lè mọ ẹni tó lè kàwé, tó dẹ̀ lè browse, gbogbo nǹkan tẹ́ máa ṣe ní ṣìṣẹ́ǹtẹ̀lé kíní yẹn á ṣàlàyé fún yín. Please extend it to all states so that all our members will enjoy the facility. Which facility? Comrade Adeyekun Ahmed, facility wo lẹ́ ń sọ? Ṣé ti registration of business? Ṣé tó wáyé pé ti registration of business, ẹ sọ lórí platform wa, coordinators platform, ẹni tó ń ṣe wà ń bẹ̀, Ahmed, ẹni tó ń ṣe registration yẹn wà ń bẹ̀. Very ṣe any business ẹ bá ń ṣe ní Nàìjíríà, ìbàjẹ́ ọlọ́kadà, ìbàjẹ́ anything, look for money and do your registration. Tẹ bá ti ṣe registration yín, ẹ lọ sí ibi tó ti revenue, kẹ́ ní ọ̀kadà mẹ́ta mo ní o, bóyá mo fẹ́ san gbogbo owó ticket wọn per year, per quarterly or per 6 months. Tẹ bá ti ṣe, kò sí ọlọ́kadà association kan tó máa disturb yín, kò sẹ́ni kan tó máa disturb yín. Ó ti yé yín? Okay, yeah, registration.
Ẹ sọ sórí platform kẹ́ béèrè á contact yín. Pẹ̀lú àwọn tó ti ń béèrè lọ́wọ́ mi ìgbà tí mo sọ fún yín pé if you want to travel out, you need to build your own system identity. So business tẹ́ ẹ ṣe, ẹ lọ register ẹ kó ní CAC registration, ẹ open account lórí ẹ, kẹ́ máa run ẹ, kẹ́ máa ṣe wẹ̀. Ìjọ tí ẹ bá wá go Google tẹ́ ní, "Okay, it's time for me to go for conference of anything abroad," ẹ kò ní dìgbà tẹ́ ṣe lọ ń wá owó. Kì í ṣe pé ẹ ṣe máa lọ wá owó kan lọ wọ agbádá tí ẹ jẹ́ nǹkan tẹ́ ẹ jẹ́. Ah, pastor ni ẹ o, kí ni ẹ ṣe máa ṣe wàhálà yẹn náà máa fi gba owó púpọ̀ lọ́wọ́ yín. Ẹ fẹ́ travel, ẹ nídìí owó rẹpẹtẹ láti sanwó. Gbogbo tí a máa fi travel, ó lè má wọ 100,000 tí a bá travel. The first time I'm travelling, mi ò nǹkan tí mo jẹ́ mo fi síbẹ̀. I run an NGO, wọ́n rí website mi. So ẹ̀yin tẹ́ bá tún ṣe kí náà, you build your website. Ẹ̀ ń ta ní engine ni, ẹ lọ register orúkọ yín pẹ̀lú CAC. Mò ń ta engine o. Ìyẹn gan tẹ ẹ tẹ wọ́n ẹnìkan sanwó sínú account yín, kò ní jẹ́ kó mú yín gẹ́gẹ́ bíi pé olè ní yín. Ìbáàjẹ́ olè ló send owó sínú account yín, tó máa ń run ẹ̀, olè wọ́n track ẹ̀, ó wá sanwó sínú account yín, wọ́n á torí ẹ̀ wá mú yín. Ẹ̀ ṣẹ̀, you are doing your own business. Ẹ ṣe báwo lẹ ṣe fẹ́ mọ̀ pé ó lè ní? Ó náà fẹ́ ra mọ́tò, ó náà fẹ́ ra engine, ó sanwó sínú account. Báwo this account tó sanwó sí is a business account. Ẹ ti rí business tí mo ń ṣe is a business account, it's a registered company. So what are you not talking about? So but ẹ bá lọ ń fi personal account yín tẹ lọ fi run business, tó bá send owó sí mẹ́ ẹ, báwo lẹ ṣe máa justify? Báwo lẹ ṣe fẹ́ prove ẹ pé this is not my it, it, this is for business and business personal account? But wáyé pé business account ni, you can still justify it. So Ọlọ́run á ràn wá lọ́wọ́. So gbogbo ẹ̀yin tí association la sọ̀rọ̀ lé lórí lẹ́nìí, association, with time àti máa trash it out ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan. Àti mi mo fẹ́ sọ pé mo dárúkọ nǹkan méjì mo sọ lé ní association àti ti right to life. Èèyàn lè lose life ẹ̀ náà. No right is absolute. A wà ní ọ̀nà, èrò pọ̀. Ibi tí mo jókòó sí, bí right ṣe máa ń ṣe nìyẹn. Mo free position mi, mi ò kọjá rè mi, mo ní right mi, mi ò fi right mi lọ bú tẹlòmíì. Right, ibi tí right ẹlòmíì ti dópin sí, tẹlòmíì bẹ̀rẹ̀ ń bẹ̀. Òun ni mo wá kọ́lé sí bíbáyìí, mo ní fence mi bíbáyìí. Ìgbà tí mo dẹ̀ máa gbé kinní, mo wá gbé kọjá fence mi. Mo ti kọjá ẹlòmíì, mo ti kọjá right mi, mo ti lọ ń dí ẹlòmíì lọ́wọ́ ẹ́. Òun ni mo wá park, mo park mọ́tò sí garage mi lẹ́nu. Right mi ni, kò sẹ́ni tó máa sọ pé gbé mọ́tò ẹ̀ kúrò ní garage ẹ̀. Mo bá gbé mọ́tò mi, mo bá lọ fi block gate ẹlòmíì. Ẹ ti block right ní ẹ ti tàpá sí right ẹlòmíì. Ni mo bá dúró báyìí, mo bá ná ṣẹ́rí ibi tí mo dúró sí títí kan ọ̀run tí má lè fọ́ kan ọ̀run, èmi ni mo ní. Ni mo bá nawọ́ báyìí, mo ṣe nawọ́ báyìí, mo ti block ẹlòmíì, mo ti kọjá àyè mi. That's what right is. Dúró lórí level ẹ. Do unto you others, ṣe sí ẹlòmíì. Ẹ ò ní fẹ́ kẹ́ ẹlòmíì wá gbé mọ́tò kó wá park sí gáràjì ẹ̀. Ló bá ní, wọ́n ní tí màá ti débi iṣẹ́ lénìí, tí màá ti dé láàrin ìṣẹ́jú 3, wọ́n ti fire mi lẹ́nu iṣẹ́. Ni mo bá jáde, àbí ọmọ ọ̀tá mi bá ló bá wáyé lù, mo fẹ́ lọ sí hospital. Gbà tí bá jáde, o ti park mọ́tò síwájú. Ìwọ la dẹ̀ ń wá ń sìn, wọ́n ní òun wẹ̀ lọ́wọ́. Ìwọ là ń wá ń sìn, wọ́n ní o ti jáde, wọ́n ní mọ́tò mi ló gbé ẹ jáde. Èmi kẹ̀dẹ̀ ni mo ní láti gbé mọ́tò jáde náà, ó block ọ̀dọ̀ mi. Ṣé mi ò ti cause wàhálà fẹ́ lómi? Ṣé mi ò ti fìyà jẹ lómi? Níbí báyìí, wọ́n ti gbé mọ́tò mi rí. Ibi tí mo ra park sí, mo fi àyè gáràjì lẹ̀ ibi tẹ́ni yẹn máa kọjá. Mo kàn ra yọ díẹ̀, imú mọ́tò mi kàn ra yọ díẹ̀ ni. Mo dẹ̀ wọlé lọ. Mo dé níbi around 5:30. Ìgbà tí máa jáde, mi ò rí mọ́tò mọ́. Mọ́tò mi dà? Mọ́tò mi dà? Mọ́tò mi dà? Ayé, lẹ́yìn àwọn tó wà wájú mi ni àwọn rí ọlọ́pàá tó wá tó mọ́tò mi. Kí ló dé? Wọ́n ní mo ti block ẹlòmíì. Mi ò ibi ṣé ni ó ní bọ́n ṣe nìyẹn. Ó believe pé right mi ni, my passage mi, right mi ni. Gbé mọ́, má fi mọ́tò ẹ disturb rárá, má fi mọ́tò ẹ block. Sórí right gbogbo gáràjì yìí títí máa fi jáde báyìí, kó free ni. Tó bá yọ díẹ̀ báyìí, wà lọ gba mọ́tò, wà lọ owó ló máa lọ fi gba mọ́tò ẹ̀. So bó ṣe rí nìyẹn. So Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ má fi No right is absolute. Ẹ má fi ẹ̀tọ́ tí fi tẹ ẹlòmíì lójú mọ́lẹ̀. Ìkejì tí a tó kọ́ lè ní pé tó máa ń tẹ right ẹ mọ́lẹ̀, kọ́kọ́ lọ wo kí ni àwọn right tí mo ní nínú òfin fundamental ní Nàìjíríà, kì í ṣe Universal Declaration of Human Rights. Ti right ní Nàìjíríà, báwo mo ṣe lè wá pín sí wẹ́wẹ́? Eléyìí gan mi ò tí parí ẹ̀ tán, nítorí time mo ṣe fẹ́ dá dúró báyìí. Ká pín sí wẹ́wẹ́ kí ti ilé ẹ association mo sọ. Mo lè join association, mo ní right láti join association, mo dẹ̀ tún ní right láti sọ pé mo ò ṣe association mọ́. Ẹ join Pralarg lẹ́ni, mo lè sọ pé mi ò join Pralarg lọ́la mọ́. Nobody will force you not to go. No force, nobody should force you to come. Ni mo ṣe pé gbogbo ẹ̀yin tẹ́ wà ní South West, tẹ́ wà ní Papámọ́ra lórí ẹ, o gbọ́dọ̀ join wa ni. Tó bá join wa, má ṣe business ẹ. Ẹ contact any nearest Pralarg International office tó súnmọ́ ọ̀dọ̀ yín. We will tell that person pé kò rí bẹ́ẹ̀. Tó bá dẹ̀ ṣe kíní, tó bá ti wá fẹ́ wá kú ẹrù ẹ, ìwọ ṣáà ya fọ́tò wọn àbí kó dá wọn mọ̀. Tó bá ti ya fọ́tò wọn, tó dá wọn mọ̀, lọ sí nearest police station. Tó bá wá dé police station, àwọn association yìí máa ń fún ọlọ́pàá lówó, so ó likely kán máa process case ẹ. Now, ìwọ ṣáà kọ́kọ́ lọ report, kó wá lọ sọ fún ọlọ́pàá ọ ẹ fún Pralarg, àbí kó ti kọ́kọ́ sọ fún Pralarg kó tó lọ sí police station. So tọ́lọ́pàá ò bá ṣiṣẹ́, àtúnfi petition gbàǹdì pé náà o lè lẹ́nu ìjà association. Kò sí nǹkan tó jẹ́ association. Ṣé o lè force mi pé kí wá join association? Nínú òfin, kí ló ṣe? O lè ló jà, gbé lọ sí court. Ìgbà yẹn lẹ máa rí ẹ̀bẹ̀ jọ jọ tó lọ àmọ́ ní nǹkan kan, àmọ́ ní jọ ṣe ṣàánú mi nǹkan kan. So ẹ̀yin association, àìmọye association mo ti lọ tí mo ti educate wọn. Ẹ wá nǹkan tó benefit àwọn members yìí, ìyẹn ló máa attract àwọn people, àwọn èèyàn láti wá join yín. Kí ló attract Pralarg? Nítorí Pralarg yìí ran àwọn èèyàn lọ́wọ́, nítorí àwọn nǹkan tá à ń ṣe fáwọn èèyàn, òun làwọn èèyàn ṣe ń join. So ẹ̀yin association, tẹ́ bá fẹ́ káwọn members yìí máa ṣe kíní, ẹ̀yẹ wá àwọn incentives, àwọn nǹkan kan tó lè máa help àwọn èèyàn tẹ́lẹ̀ bá ní problem tí nítorí kò join association tí ò rí orí ọ̀fẹ́ ìrànlọ́wọ́. Àwọn tó ní member tí nǹkan ṣẹlẹ̀ sí wọn, ẹ jẹ́ kó rí ìrànlọ́wọ́ gbà. Ẹ rí i pé àwọn míì tí ò join nǹkan wá join yìí. So ẹ láti ọ̀dọ̀ mi lénìí, mo tún sọ wípé ẹ ṣé o tẹ́ join mi. Ẹ bá mi share fún àwọn èèyàn láti benefit other people. Ẹ join mi lórí YouTube, Pralagian Ọláyẹmí Akínwùmí. Phone number mi ní +1. Anything tẹ́ fẹ́ ṣe, ẹ fẹ́ fún wa lówó ni o, ẹ fẹ́ donate sí Pralarg International, ẹ fẹ́ join Pralarg International. Ẹ̀hẹ́, mo fẹ́ fẹ́ àsìkò yìí sọ fún ẹ̀yin tí ẹ wà ní àwọn ibi tí ọ́fíìsì wa ò tí ì sí, which is bóyá bí Ìlọrin, kò tí sí ọ́fíìsì wa ní Ìlọrin, but though a ní ọ́fíìsì ní Ọ̀yọ́ town. So tẹ́ ẹ bá dẹ̀ lè lọ join àwọn tó wà lọ Ọ̀yọ́ town, send message to me, I will see how to register you. Ẹ̀yin tẹ́ wà l'Abuja, Port Harcourt, gbogbo yín yẹn, ẹ̀ tí àti ní physical office. Tẹ́ bá join wa, I will add you on WhatsApp and I will tell you if anything happened. I will send the soft copy of the magazine to you after you pay money. So Ọlọ́run á ràn wá lọ́wọ́. So gbogbo ẹ̀yin tí ẹ bá wà bí báyìí, if you have any question, you can ask me any question. Please, this thing I'm telling you, please, ẹ máa fi sọ́wọ́ sí. People will not tell you this anywhere. I'm telling you this láti fulfil my own purpose to God. Wípé ìbàjẹ́ kì í kò dùgbà tí mo bá fún yín lówó kí n tó bless yín. Information, little information is valued, is good. So Ọlọ́run á ràn wá lọ́wọ́. Share it to people. We need money. We need money. In fact, now that we have a lot of people we want to attend to. So please donate to Pralarg International. Then tí bá fẹ́ join wa from anywhere in the world, especially if you are ní abroad, send message to me, +1 862 367 4024, +1 862 367 4024. Ẹ ṣé o, ó tún di ọ̀túnla. Mi ò mọ how many minutes mo ti lò. This is 12:37 ní US. Ó dàbí pé kí n má dákẹ́ ní ṣá.
Ó dà pé kí n má dákẹ́, ó dà pé kí n má sọ̀rọ̀ lọ. So thank you very much. Ó dàbọ̀. Ìpàdé wa bí oyin.